Àdúrà tó pé èèyàn máa ń gbà pé kọ́lọ́run má ṣe ọjọ́ ayọ̀ wa lọ́jọ́ ìbànújẹ́ kò má gbà rárá fún géńdékùnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Mudasiru Lawal Galadima o. Ọmọ Haúsá lọmọkùnrin tá à ń sọ yìí, bẹ́ẹ̀ ló dá ọjọ́ ìgbéyàwó ẹ̀ sọ́nà o. Òun àti àfẹ́sọ́nà ẹ̀ tí wọ́n ń pè ní Fatima Bello Masido, iná tí ń filé pọn tí wọ́n ń fọ̀nà roka tó jẹ́ kí ọjọ́ ìgbéyàwó wọn yẹn ó yẹ kó wáyé, ìyẹn lọ́jọ́ Ẹtì, ọjọ́ Friday, tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún tó kọjá yìí. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀ àti ẹbí ni làwọn olólùfẹ́ méjèèjì náà ti sọ̀rọ̀ ìgbéyàwó wọn fún, tí òun kálukú dẹ̀ sì ti gbáradì fún ayẹyẹ ìgbéyàwó náà lọ́jọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2022 tá a wáyé. Ṣùgbọ́n bó ṣe dàárọ̀ ọjọ́ ìgbéyàwó tó yẹ kó wáyé níjọba ìbílẹ̀ Maradun tó wà nípínlẹ̀ Zamfara yìí, táwọn èèyàn ti ń retí ọkọ ìyàwó, bẹ́ẹ̀ làwọn ìdílé Fatima Bello Masido náà ń retí gbogbo àwọn ẹbí ọkọ ìyàwó. Lójijì mà ní Mudasiru má ní orí ń fóun láàárọ̀ ọjọ́ ìgbéyàwó o. Èrè ni wọ́n kọ́kọ́ pè wọ́n fún un lóògùn paracetamol pé kó lò ó láti fi mú orí fífọ́ náà lọ. Ṣùgbọ́n bí Mudasiru ṣe lo oògùn yìí ló tún dàbí wípé paracetamol náà dákún ni o. Nígbà tó yá lọmọkùnrin náà lóun ò mọ̀ bó ṣe ń ṣe òun mọ́, ó lára ń ní òun, ó lóun ò tiẹ̀ mọ̀ báyé lòun wà bọ́run wà. Bọ́rọ̀ ṣe di wàhálà rèé o. Kó lójú tó ṣẹ, níṣe ni Mudasiru ló máa ṣubú lulẹ̀ lójijì tó sì gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Níṣe lọ̀rọ̀ digbó lọ́kọ̀ yàgò, tí gbogbo ọjọ́ ayọ̀ tó yẹ kó jẹ́ ọjọ́ ìdùnnú fún gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́ àwọn olólùfẹ́ tó sì dìbànújẹ́. Kódà lásìkò tí à ń ṣa ìròyìn yìí jọ, wọ́n ní olólùfẹ́ Mudasiru yún Fatima Bello Masido kò mọ̀ báyé lòun wà bọ́run ló wà. Kódà tí wọ́n ní ìyàwó tó yẹ kọjọ́ náà jẹ́ ọjọ́ ayọ̀ ẹ̀, ó ti fẹ́ ìyàwó rẹ̀ báyìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, báwọn kan ṣe ń sọ wípé àmúwọ́ Ọlọ́run ni, wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, pé ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, pé ó ṣeé ṣe kí àìsàn kan ti wà lára Mudasiru. Ni làwọn kan ń sọ pé ọ̀rọ̀ náà kì í ṣe ojú lásán, pé ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ̀, wípé ó ṣeé ṣe kó lọ́wọ́ àwọn ayé àtàwọn ọ̀tá tínú wọn kò dùn sí ọjọ́ ayọ̀ Mudasiru àti Fatima. Ní báyìí wọ́n ti sìnkú Mudasiru ní ìlànà ẹ̀sìn Islam, ṣùgbọ́n tí Fatima Bello Masido tó sì wà nínú ìrònú ńlá níbi táwọn èèyàn ti ń bẹ̀ ẹ́ pé kó gbà fún Ọlọ́run. Àdúrà wa fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀ǹtẹ̀ ń wo tẹlifíṣàn Yorùbá yìí àti gbogbo ọmọ Yorùbá tòótọ́ ni pé ọjọ́ ayọ̀ gbogbo wa kò ní di ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò bá wa tu ẹbí Mudasiru àti ẹbí Fatima nínú. Ẹ má ṣe gbàgbé o, ẹ máa fẹ́ràn ìkànnì yìí, ẹ máa pín kiri yún ṣíẹ̀, kí ẹ sì máa sọ fún àwọn tí kò tíì máa wò ó. Bí ẹ bá ní ohunkóhun láti sọ àbí ẹ̀yin ní ohunkóhun láti béèrè, nọ́mbà fóònù tẹ́ ẹ máa pèrè o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.